Mẹ́ta là á ta, mẹ́ta là á tọ̀, tá a bá ta tá a tọ̀, yóò dẹrun nídìí. Ra ilẹ̀, pa owó, kọ́ ilé. Operation Feed the Nation ó ní Yínká TNT pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ alálùbáríkà, ìyẹn Danabid Farmland, òun ni wọ́n gbé wá o. Ẹ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni tí ò ṣiṣẹ́ yóò jalè. Yínká TNT ó ní kẹ́ ẹ lówó, kẹ́ ẹ bímọ, ó ní kẹ́ ẹ ṣòwò, kẹ́ ẹ jèrè. Òun ni mo fi mú yín wá ẹ̀yìn àkànrán níbí, ìyẹn lẹ́yìn Ìlàjì Hotel, òun níbí. Láìpẹ́ láì jìnnà, ó mọ̀ gbọ́ Yínká TNT gàrí, Yínká TNT palm oil, Yínká TNT rice. Kí nìdí? Kí ló fà á? Òun ni kó jára rẹ̀. Ibi tá a wà yìí, Yínká TNT ó ní 5 acres ń bí, tó fi jẹ́ pé láàrin ọdún 1 sí 2 yóò máa kó rice, ìyẹn láti ibí, láti Nàìjíríà, yóò máa kó lọ òkè òkun. Ibi tá a wà yìí, ₦500,000 òun ni plot kan. Sórí lórí 500,000 tó jẹ́ plot kan yẹn, ìyẹn ní Danabit Farmland pẹ̀lú àjọṣepọ̀ Yínká TNT, ìyẹn tó wà ní ẹ̀yìn Ìlàjì Hotel, ìyẹn Lákànrán, lórí 500,000 rẹ àti bọ́ ọkọ̀ ebè síbẹ̀, ebè ti wà ń bẹ̀, ọ̀pẹ ti wà nínú ẹ̀. Ìwọ ló wàá sọ pé ẹ dákun, lórí tẹ́ ẹ bá ń kọ tó jẹ́ plot kan tèmi yẹn, ẹ bá ń gbin iṣu sínú ẹ̀. Tẹ́ ẹ bá ń kọ tó jẹ́ plot kan tèmi yẹn, ìyí tí mo fẹ́ gbìn ní nǹkan bóyá rice, nítorí wọ́n ní ọ̀dà kan tó bá wù ọ́ láti gbìn síbẹ̀. Ó wù ọ́ kó o ṣe ọ̀sìn ẹlẹ́dẹ̀ àbí ọ̀sìn adìẹ, àyè wà láti kọ́ gbogbo tó bá wù ẹ́, ìyẹn bíi poultry, ìyẹn sórí Danabit Farmland. Bóyá o fẹ́ gbin ẹ̀fọ́, o fẹ́ gbin ewédú, odò wà, ìyẹn tí ò jìnnà sí wa, tá a ti gbé pumping machine síbẹ̀, kò bá nira dé rárá. Á gbà yàn síbí, ìwọ náà sì lè wàá máa mójútó ilẹ̀ rẹ lóòrèkóòrè, kò sí wàhálà kankan bẹ̀. Tó bá tásìkò láti kéré oko, ìwọ ló ní nǹkan rẹ o. Ìtí Yínká TNT ń sọ fún ọ, ó fẹ́ kọ́ ọlọ́gbọ́n tí ìwọ náà fi ṣoríire. Má ralẹ̀ lásán, ralẹ̀ pawó tún fi wá kọ́lé. Gbọ́ mi dáadáa, éka kan ₦3 million. Irrigation farming o lè ṣe lórí bí, animal farming o lè ṣe lórí bí. Over 200 acres of land òun ló wà ní ibi tá a wà yìí. Má wàá jẹ́ kó pẹ́ o, torí pé lẹ́yìn Ramadan, ìyẹn àwẹ̀ tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, ilẹ̀ yóò fò sókè. Kò sẹ́ni tí ń ta tiẹ̀ bẹ́ẹ̀ láàrin yìí, torí pé gbogbo bíi ti lajú. Bó o bá ṣe ń sanwó, òun ló mọ̀ gbalẹ̀ rẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn instant allocation. Pé nọ́mbà Yínká TNT, bóyá éka kan ló fẹ́ rà, méjì àbí márùn-ún, ìwọ pé bó ṣe plot méjì mẹ́ta náà ló fẹ́ rà, pé nọ́mbà yìí: +447 404 851 234. Gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +447 404 851 234. Tàbí kó o bá ọ̀gá àgbà, aláṣẹ pátápátá, olùdarí iléeṣẹ́ Danabit Homes and Property, bá wọn sọ̀rọ̀ lórí +234 70 444 333 16, +234 70 444 333 16, tàbí +234 70 4717 2000. Gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 70 4717 2000. Àǹfààní ńlá òní Yínká TNT òun ló mú wá fún ọ, pé bó o bá ṣe ń ṣiṣẹ́ lájò, ìwọ náà máa tún filẹ̀ tó o rà sí Nàìjíríà, máa tún fi pawó owó rẹ̀ lẹ́sìn pa lórí ẹ̀.
Dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ máa ṣòwò, tẹ́ ẹ máa jèrè, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní rí kú ọmọ, tẹ́ ẹ̀ ní rí kú ọkọ, tẹ́ ẹ̀ ní rí kú aya, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní ṣe àṣedànù, pàápàá ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ bá mi share show yìí. Reason tí mo ṣe normally, tí mo bá ní advert bẹ́ẹ̀ yẹn, mo kàn máa ń gbé sí orí kinní ni, mi ò kí ń sọ nǹkan kan lórí ẹ̀. But reason tí mo ṣe fẹ́ sọ nǹkan lórí ẹ̀ ni wípé Ọlọ́run Ọba, ilẹ̀ tó ń sọ yẹn, 5 acres ni mo ní bẹ́ẹ̀. Wàláì, farmland 5 acres tó wà ní Ìlàjì, 5 acres ni mo ní bẹ́ẹ̀. Mo ní wọ́n máa bá mi fi dáko oyin, torí pé ó ní bí big brother mi kan Tí wọ́n ń ṣe bíi bàbá mi kan tí wọ́n máa ń fún mi lóyin. Wọ́n dẹ̀ ti promise wọ́n máa bá mi fi dá oko oyin. 5 acres ni mo ní nínú ilẹ̀ tí wọ́n ń polówó yìí. Nǹkan tí mo ṣe wá fẹ́ bá ìwọ ẹ̀yin diaspora sọ̀rọ̀ ni wípé èyí tẹ́ fi ń send owó fún àwọn èèyàn, ẹ yé send owó sí wọn mọ́. Ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń pa ẹja. Ẹ má máa fún wọn lẹ́ja jẹ. Kò sí amount owó tẹ́ lè send sí wọn, tó bá ná tán, wọ́n tún ń bọ̀. Irú ilẹ̀ yìí, tó bá dijú tó ra éka kan, bó tiẹ̀ jẹ́ three plots ló lè rà bọ́, éka kan is 3 million. Tó bá dijú tó ra éka kan fún yàn, tó ní kán lọ máa dáko, wọ́n ti kọ ebè síbẹ̀. Kì í ṣe pé bí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá máa ṣe, wọ́n ti kọ ebè síbẹ̀. Ìwọ ló wù ẹ́, nǹkan tó bá wù ẹ́ ló lè gbìn. Wọ́n tiẹ̀ tún ta àwọn ebè kan tí wọ́n ti gbin ọ̀pẹ sí, tó jẹ́ pé wàá rà tọ̀pẹ̀tọ̀pẹ̀. Tó bá wù ẹ́, lè ní kán bẹ́ẹ̀ gbin iṣu, wàá rà tiṣu tiṣu. Wọ́n ti kọ ebè síbẹ̀. O lè ní kán bẹ́ẹ̀ gbin àgbàdo, wàá rà ti nǹkan tó bá gbìn síbẹ̀. Wọ́n ti kọ ebè síbẹ̀. Wọ́n ní 1 acre is 3 million. Ẹ yé fún àwọn èèyàn yín lówó. Ẹ kọ́ wọn bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Bí wọn bá lè wá sí ìlú òyìnbó láti wá ṣiṣẹ́ pẹ̀lú yín, ẹni tẹ́ ẹ bá fún, tẹ́ ẹ ra éka kan fún, tẹ́ ní kó lọ fi dáko, tó bá padà wá, tó bá wá béèrè owó lọ́wọ́ yín, èpè lẹ́ máa gbéṣẹ́, because ẹ ti sọ fún pé ẹ ti ra éka kan fún ọ, ẹ ra three plot, ẹ ní kó lọ wówó three plot, kẹ́ fi three owó three plot kún fún, kẹ́ wá rà fún, kẹ́ wá ní ó yá, lọ fi dáko, àbí kẹ́ rà tọ̀pẹ́tọ̀pẹ́, àbí kẹ́ rà ti àgbàdo tàgbàdo, kẹ́ ní kó lọ fi dáko, kẹ́ ní kó máa kéré ẹ̀, kó máa fi pawọ́dà. Tó bá wá padà wá béèrè owó lọ́wọ́ yín, èpè ní kẹ́ ṣẹ́ fún. Bẹ̀tẹ̀ bá continue láti máa fún àwọn èèyàn lówó, Ọlọ́run jẹ́ kẹ́ ráṣọ mú délé. Ọlọ́run má jẹ́ kí wọ́n kán padà fún yín pìtàn pé ó tán, àtijọ́ tó ti wà nílùú òyìnbó. Ntáyé bá sọ ẹ́ dà, òun náà máa fi bú ẹ. Mi ẹ mọ̀ pé mi sábà sọ̀rọ̀ lórí kínní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ máa ṣoríire, ẹ ṣí àṣọ yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn, pàápàá àwọn tó máa ń fún àwọn èèyàn lówó, tó ń tọrọ owó. Èyí tẹ́mi fẹ́ fi ṣe, tí mo fẹ́ fi ṣe oyin, máa get àwọn èèyàn mi involved níbẹ̀, tẹ́ pé àwọn kan tí mo máa ń ṣe fún ní nǹkan, wọ́n ń ní mí lára o, but mo fẹ́ fi tèmi dáko oyin. 5 acres ni mo níbẹ̀. So ìwọ tó o bá fẹ́ níbẹ̀, 1 acre is 3 million. Tó o bá lágbára half, o lè ní ẹni tó fẹ́ rà á fún kó ṣe half níbẹ̀. Wọ́n ti kọ ebè, wọ́n ti ṣan bó ṣe rí lẹ ṣe rí yẹn. Ẹ máa rí mi ń bẹ̀ tí n bá travel, máa débẹ̀, torí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi tèmi dáko oyin fún mi. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀yàn fún lówó kó fi jẹun, ẹ ṣa owó yẹn pọ̀, ẹ bá wọn kó sórí ilẹ̀ yìí. Ẹ jẹ́ káwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan, gbélé ayé ṣe rere, pàápàá àwọn tó wà lérí àbànà, behind Ìlàjì Hotel ló wà ní Ìlàjì Resort, àbí kí wọ́n ti ń pè ní ìkíní nìbàdàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn èèyàn náà kàn mọ bọ́n ṣe ń pẹja. Ayé pẹja fún wọn mọ́. Ẹ̀yin tẹ́ wà ní dàpẹ́, má jẹ́ wọn sọ yín dolórí burúkú, kán má sọ pàdé yín ní bus stop. Ẹ lọ ra ilẹ̀ fún wọn, kán wá nǹkan fi ṣe, káwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Iṣẹ́ oko ló pè nísìn, kò síṣẹ́ ń ta mọ́. Ẹ ralẹ̀ fún wọn, ẹ jẹ́ kí wọ́n máa fi dáko. Èyí ni mo mú wá fún yín. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ pè mí sórí +44 7404851234, +44 7404851234. Nọ́mbà mi náà wà ń bẹ̀yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ̀yin tẹ́ ẹ̀ ní ṣòwò ṣọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ní bẹ́ẹ̀ ní máa torí olórí káwòdì gbé tí yín lọ, ẹ ṣí àṣọ yìí, ẹ jẹ́ kó lọ káàkiri. Ẹ káàárọ̀.